Bàbá, ọmọ yẹn ó tọmọ ọdún mélòó bẹ́ẹ̀?
Ó máa tó ọmọ 2 years and a half.
2.5 years.
Going to 3 years. Ìwà ó ti gbó dáadáa.
Ẹ̀yin lẹ pè mí, ẹ̀yin lẹ kọ́kọ́ rí.
Bẹ́ẹ̀ ni sà.
Bó o ní ìrìn àjò, bó o lẹ ṣe rí gan? Ẹ rí, ẹ capture gbogbo kíní yẹn lórí Facebook o. Ṣẹgbọ́ àti package fídíò ẹ̀ tẹ́ ẹ rí bí wọ́n ṣe gbé lọ sí health center, ibi tí ìrìn àjò dé dúró sí. Chairman àdúgbò gan wà ń bí pẹ̀lú mi. Bàbá tán kọ́kọ́ pè mí ní ni mo ṣe ní kí mi àti wọn kọ́ jọ sọ̀rọ̀, bó o ní wọ́n ṣe rí. Kí ló kọ yín sà?
Bámigbálà Táíwò.
Bámigbálà Táíwò.
Táíwò láti Agbọ́pa community, Tèmídire Zone 2, Ìdó. Ẹ̀kú ètò atọ́kùn àti gbogbo ibi tí atẹ́gùn ètò yìí tó ń fẹ́ dé. Láàárọ̀ àná bí mo ṣe jí.
Ó bíi time kò lẹ pè mí ẹ bíi after 7.
Bíi After 8.
After 8 ni.
After 8.
Torí mo rántí pé mo fẹ́ jáde, mo bá gbélé ohun ẹni tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ bá sọ̀rọ̀, Taofeek Ọmọtọ́ṣọ lẹ bá sọ̀rọ̀. Mo kò gbé fóònù lóun lọ́wọ́ pé kó máa bá yín sọ̀rọ̀. Ńgbà tí ó wàá padà wàá sọ fún mi nǹkan ni mo ní, ah, mo gbọ́dọ̀ wá bí máa ṣe gẹ́ẹ̀tì ni mo ṣe pè yín pé àjọ ṣètò lọ́la ni o. Bó lẹ ṣe rí?
Mo ṣe jí láàárọ̀ àná, mo àwọn ilẹ̀ kan wà tí mo fi ń dako lágbègbè yẹn, so mo wá lọ bilẹ̀ yẹn, mo lọ wọ àwọn àgbàdo yẹn, so mo wá ṣe tún kúrò ńbẹ̀ dẹ̀ àwọn ilé kan tí wọ́n ń kọ́ tó jìnnà sọ́dọ̀ wa díẹ̀, so wọ́n máa kó materials sọ́dọ̀ mi. Later àwọn àkó sọ́dọ̀ mi, wọ́n ní pẹ̀lú sẹ́tàn fẹ́ bẹ̀rẹ̀ lọ́sẹ̀ wọn àjìn ìyẹn tiles pé but kí mo bá wọn pàrà bẹ̀ yẹn. So mo wá kúrò níbi àgbàdo yẹn pé kí n lọ wo bẹ̀ yẹn. So bí mo ṣe ń lọ, ẹ̀yìn ni ọmọ yẹn ti wà mí already, but ẹ̀yìn tí mo kọ́ sí kò jẹ́ kẹ́mi lè rí. Mo lọ wọlé yẹn, mo yípo, mo rí pé wọ́n jálẹ̀kùn bẹ̀ yẹn. Mo ṣe ń bọ̀ tí mo ti face, mo kàn rọ́mọ yẹn nínú igbó.
Kò sunkún ni?
Kò sunkún.
Kò sunkún?
Kò sunkún. Ẹ̀rù ń bà mí, mo rò pé bá ẹni tí mi fi kankan síbẹ̀ yẹn tẹ́lẹ̀ tí mo fi kọjá pé àbá àǹjẹ̀nu ni. Mo sá sẹ́yìn, mo padà, mo tún wá, mo rí kò disappear. So mo ṣe wá ké sí ẹ neighbor mi ni.
Ó fàgbọ́ fún, ó gbà fọgbọ́n ṣe.
Mo ṣe wá ké sí neighbor mi nìyẹn, tájọ alẹ́ gbàrà wa. So àwa jọ lọ, ṣùgbọ́n tá a débẹ̀, àwa padà, wọ́n ní kí ni ká máa ṣe ń sìn. Mo ní ẹ jẹ́ ká pe chairman. So bá a ṣe pe chairman ni ojú ẹsẹ̀, àwọn náà ti pa àwọn exco kọ̀ọ̀kan, wọ́n sì wá bá wa nìyẹn. Ọ̀fi chairman tiẹ̀ ti ń lọ church gan, because wọ́n láwọn ní wọ́n máa present Sunday school ní church wọn lánàá yẹn. So wọ́n ti lọ, wọ́n ní láti padà pé kíyàwó àtàwọn ọmọ kó máa lọ. So bí wọ́n ṣe wá nìyẹn. So gbà táwọn náà débẹ̀ tẹ́ everybody rí. So àárín bí wákàtí kan lásán bẹ́ẹ̀ táwọn environment, bóyá ẹnìyẹn gọ sínú gbọ́ àbálẹ̀ rẹ́ nìkan tí ó kọjá pé bóyá a máa wò pé àwọn tó máa gbọ́ ọmọ yẹn. Later then ní street wa a ní camera, so a tún sacrifice ara time wa lánàá láti lọ wo camera yẹn kó bóyá ó capture ẹni tó gbé wá, but a rí kò capture anything láti àfẹ̀júmọ́ tó fi di time yẹn.
Surveillance camera yẹn, ṣé ó lè dénú gbó ibi tí?
No, ọ̀nà kan wà tó gbé náà máa gbà lọ bẹ̀, ọ̀nà yẹn láwùjọ ẹni tó kọjá.
bóyá ó lè rìn gbọ̀nà bẹ̀.
So láwa conclude pé kò ń sọ̀nà bẹ́ẹ̀ lẹ́ni ẹ gbà pé ọ̀tọ̀ ní ẹ̀sìn tó gbé wà tó gbé ọmọ yẹn wọlé sí. So ní àwọn pé kí n la máa ṣe, mi sí nọ́mbà yín lọ because mo máa follow program yín láti Peters nígbà yẹn. Ìgbà kan mo tún fẹ́ darapọ̀ mọ́ Pralag, so tí mi lè ṣe mọ́, so mo fi pè yín láàárọ̀ àná yẹn.
Ẹ ṣé.
So pé pé àwọn bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn pẹ̀lú chairman.
Ẹ ṣé. Ẹ kú ẹ̀tọ́ ìlú, ẹ kú ẹ̀tọ́ ìlú. Ẹ̀yin ṣáà lẹ pè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ kọ́kọ́ rí. Bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Èmi ni mo kọ́kọ́
Ẹ lẹ bá pe chairman.
Bẹ́ẹ̀ni.
Chairman, ẹ máa bọ̀. Àbí kí n tiẹ̀ kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ wo. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, kò dájókòó tí ń dúró. Ẹ káàbọ̀ sà.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ní chairman Gbọ́pa àbí kí àdúgbò yẹn, zone?
Yes, Tèmídire Zone 2.
Zone 2.
Yes, Ìdó.
Gbà wọn wá pè yín tẹ́ ẹ dé, lẹ bá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tí a rí yẹn.
Bẹ́ẹ̀, àdúrà tí orúkọ tèmi ní Ìbùkún Olúwa Ọ̀yádèyí. Àdúrà tí mò ń gbà káyẹn tó débẹ̀ ni bí mo ṣẹ̀ṣẹ̀ ń bá wọn sọ̀rọ̀ ni pé ṣé ọmọ yẹn ń wò wọ́n, pé ká tiẹ̀ má bá òkú ọmọ níbẹ̀, pé so títí a fi débẹ̀ tí wọ́n fi léèdì mi débẹ̀.
lọ
So bá a ṣe débẹ̀, a béèrè lè pé kí la lè ṣe nítorí àwọn àgbàlagbà kọ̀ọ̀kan wà. Wọ́n ní pé ọlọ́pàá PCRC, a ṣáà pé PCRC, a rí response. So ara àwọn landlord wa tó wà ní civil defence, wọ́n á sọ pé ká lọ sí bus tẹ̀, pé from there pé wọ́n á take any other actions tí wọ́n bá máa take. So bí mo ṣáà rí pé nígbà tí ò sí kíni, mo ṣáà gbé ọmọ yẹn, mo mú aṣọ tí mo wọ̀, mo fi rá ní ara láti má ṣí abẹ́ ẹ̀ sílẹ̀ láti pamọ́ ara tí ta fi dé. So
Akọlọ́mọ àbábo.
Àti ẹ̀mọ́ tí ta fi dé health center tí àwọn daddy Daddy tí
A sì máa sọ̀rọ̀ tẹ̀wájú. Mi ì fẹ́ dáwọn èèyàn lágara. Mo fẹ́ kí wọ́n wo àtòpọ̀ bí wọ́n ṣe rìn, bí wọ́n ṣe rí ọmọ, bí wọ́n ṣe gbé e lọ sí health center, kí n tó wá béèrè pé láti ibẹ̀ lọ báyìí, kí ni ìrìn àjò tán kàn. Ó kàn ẹ̀yin náà o, ara ilé, ó kàn yín o, ó kàn yín, ó kàn jọba. Ó kàn yín, ó kàn jọba. Mo send nọ́mbà social welfare, ọ̀gá social welfare kan sí tó wà in charge of àwọn ọmọdé. Mi ò rò pé ẹ tí ì pè é, ẹ tí ì pè é.
Àti rí nọ́mbà kankan.
Ẹ rí àyà send ẹ mo ní. Ok, ọ̀dà ìrìn àjò yẹn sì máa bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ẹ lọ sórí ẹ sí lórí Facebook, ẹ lọ sórí Facebook, ẹ jẹ́ àjọ fẹ̀yìntì ká wo bí ìrìn àjò yẹn ṣe lọ lánàá nígbà tí wọ́n lọ gbé ọmọ yẹn. Ẹ jẹ́ ká wo bí ìrìn àjò yẹn ṣe lọ nígbà tí wọ́n lọ gbé ọmọ yẹn lánàá. Ṣé wọ́n ti ṣeun ọba lánàá ńlẹ́ ọkùnrin dúdú bíi kórósìn. Mo ti pa àfin ládùúgbò àràn ẹ́ ó ti wà ń bẹ̀ ó nu ẹ wo bó ṣe ń lọ.
Ẹ ṣe fídíò, ẹ send ẹ sí mi. Ẹ ṣe fídíò, ẹ send ẹ sí mi.
Tí ká náà ro ẹ àbí kò nídìí?
Kò ní ìdí.
Ẹ ṣe fídíò, ẹ send ẹ sí mi.
Tí ká náà ro ẹ àbí kò nídìí?
Kò ní ìdí.
Inú igbó nìyẹn.
Ọmọ nínú igbó.
Ẹ gbé kalẹ̀.
Ọmọ kékeré.
Ẹ.
Nínú igbó.
Ọ̀yẹ́ padà kó bá get back. Má tẹ̀lé wa fẹ́ lu ẹ̀ pa.
Ó lẹ́yìn ṣe máa ẹ̀kọ́ ọkùnrin.
No, àwọn ìyẹ̀wò táwọn yẹn sọ fọ́kùnrin.
Rárá, Mátìsì mi máa ń sọ̀rọ̀, kì í ṣe ọmọ tí nìyẹn, Mátìsì mi sọ.
Ok. So àti ìmọ̀ ẹ̀kọ́ ọkùnrin àbóbìnrin.
Ẹ̀rú pé bọ́yé kí wàá lè ṣe láìsọ̀ ọmọ.
Jésù Kristi ọmọ Násárẹ́tì.
Ọmọ tó bí sáyé.
Èyí ò.
Ọmọ mọ̀ ni. Gbangba wà nílẹ̀ bẹ́ẹ̀ yẹn sí gbogbo ẹ̀yẹ wọnú gbó.
Ah. Jésù. Ah. Jésù. Ìgbà wọn ti gbé ilẹ̀ báyìí.
Mi mọ̀ tèmi láàárọ̀ nìkan wo ìrìn ìgbé ọ̀dọ̀ ọ̀bọ̀n yẹn mo gbúra.
Èyí ò.
Ó bùbù yẹn kan wọlé.
Ah. Odindi ọmọ. Èyí ò.
Inú gbó tó gbé sí ìjọba lọ sí sàn tó bẹ̀rù.
Òun náà ti rí nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe láti àwọn ènìyàn ní nǹkan tó bá fẹ́ ṣe kó ṣe.
Tí nǹkan bá tí ó ní pípítì oríṣiríṣi èèyàn ló fi lágbára jù.
Etí ìfàkọ́sọ̀ máa di lọ́jọ́ wájú.
Ẹ tẹ́ bá wá ń rí tẹ́ bá yín ẹ̀ Lẹ́yìn ò lọ lẹ lọ wá wà kú lẹ lọ wá.
Jẹ́jẹ́ lọ́mọ ẹ̀ jókòó lẹ́.
Kẹ́tì ẹ̀ wá lọ gbé síbi kẹ́ lọ gbé fáwọn oní kéèké ẹ̀ gan kẹ́ gbé bẹ̀ àbí kó lọ́kó náà pa kẹ́ gbé síbẹ̀.
Ẹ̀yin náà wo bí tán gbọ́mọ sí.
No matter condition tó wà yìí.
Bọ̀tí sóró wo ni ìyá ẹ̀ náà fẹ́ rí torí
Kí wọ́n lè pé bóyá ọmọ yẹn ní challenges, bóyá ẹsẹ̀ tàbí kwasọ̀kọ̀.
O ti wá rò pé Ọlọ́run ò ní gbàdúrà rẹ̀.
Kí ni right approach? Government under government rule, kí ni right approach ṣe àmọ́ tí Tó bá láì dí àkókò
Ọlọ́pàá náà la máa involve.
Ọlọ́pàá la máa involve pé tá a rí
Mi ò rí rárá rárá àti rárá, mi ì rí.
Tí ò bá ẹ tí ò bá wá ṣe nǹkan kan nínú bí òní mọ̀ pé nǹkan kan wà.
Ibi tó gbé jù sí náà, ó bìlí pé
Ọ̀dọ̀ mi ni wọ́n kó gbogbo material sí.
Ẹni.
Ọ̀dọ̀ mi ni wọ́n kó material sí.
Sẹ́ni yẹ.
Ẹnu ẹ ilé ẹ tó dé ẹ.
Ó mọ̀ láyà o.
Wọ́n á ti ṣe windows pé wọ́n á tiles, wọ́n á ní àti máa rù látọ̀dọ̀ mi síbí.
Wàhálà tí ì bá dé inú gbọ́pọ̀ yẹn yóò mọ̀ ẹ́.
Wọ́n á kó tiles, wọ́n á ní kí n dákun, Tuesday ní ẹ̀ ń bọ̀, kí n mọ́ bóun wá lẹ́kọ̀ọ́ kan sí èdè Tuesday. Wọ́n á wá lánàá, wọ́n á tún wá láàárọ̀ láti wá kó round. Wọ́n ti jábẹ̀ ẹ̀rí jáde pé jẹ́ gbogbo àwọn kinní náà rẹ̀. Tó yẹn lèmi wá wó wà láàárọ̀ yìí, mo wá ń lọ ẹ mọ̀ ẹ mọ̀ kọ̀ yìí bá mo ń lọ bá mo wá ń bọ̀.
Nǹkan sí ọmọ yẹn, kí wá ṣe kó jùnú ni, kí wá ṣe pé kó jùnú ni, bí kó jùnú kọ́ ni solution, ṣé kó wá jùnú.
Ayẹpọ̀ tẹ̀ fẹ́ fi òpin wọn síbi táwọn ní abàbí.
Ẹ kó wá tẹ̀ wá gbangba bí tí wọ́n tiẹ̀ ti lè rí.
Ibi àwọn motherless kìíní wá gbé síbi wá tún wá gbé sínú gbóbi tí ejò lè wà, gbogbo àwọn nǹkan tó dé.
Ẹ̀rọ náà fẹ́ jẹ́ ó fẹ́ jẹ́ kí nǹkan ṣe náà ni.
Ẹ dájú gan.
Ilé Ọlọ́run, ẹni tó Ọlọ́run pa ẹ̀dá kan ò lè jọ.
Ẹ kí ni ìgbésẹ̀ báyìí?
Ẹ mo rò pé àwọn PCRC ní first step nígbà tẹ́ ti sọ pé báyẹn ni. So let's see, let's cut.
Ẹ jẹ́ ká yìn.
Local government, local government.
Ìyá lò ní secondary school ńgbà yẹn sẹ́yìn lò ní ẹ lo Kofi Awoonor, John Pepper Clark, ẹ lo The Abandoned Bundle. Ẹ wo ọmọ yìí ń sìn, tí ò bá sẹ́nì kankan tó kọjá kó tó di ọwọ́ rọ̀lẹ́, nǹkan mi lè ti.
Nígbà tí ò jẹun, tí ò mumi, tí ò ṣe kankan.
jẹun, Kò mú mi. Irú ikùn wo, irú inú wo, irú ọkàn wo lẹni tó sú ọmọ yìí sílẹ̀, ìyá ẹ̀ tó bí ní ìbá ní even kó má mọ bàbá ẹ̀? Àbí ṣé oyún tó rù kiri ni ò tó wò ni, àbí ti ìgbà tó ti ń gbé kiri? Ní tí mò ń wá ń sọ rèé, mo sì ń bọ̀ ń bẹ̀, ẹ̀já sì máa wò lọ, mo sì ń bọ̀.
Tó fẹ́ra ẹ lọ́kùnrin yìí. Ọ̀rọ̀ rẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ yìí, ẹnì kan máa ló mọ̀.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, chairman.
Yes, sir.
So ẹ ti gbé lọ sí kí ni situation báyìí?
Ní báyìí, ìgbà Gbé dọ̀hún, ọ̀gá abẹ yẹn, wọ́n kàn wá ṣe bóyá spade work ní àná ni, kò tiẹ̀ kàn wà ń bẹ̀.
Nígbà tẹ gbé dán lánàá, bó ni wọ́n ṣe?
So àwọn nọ́ọ̀sì yẹn fẹ́ refer wá sí Àwọn nọ́ọ̀sì tó wà ń bẹ̀, wọ́n fẹ́ refer wá sí hospital mi.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jọ̀ọ́.
Ọ̀gá wọn bẹ̀ wá sọ pé àìpé wọ́n máa kọ́kọ́ take care ọmọdé yẹn náà kan tó gbé lọ sí ibòmíì, pé kí wọ́n try láti admit ẹ̀.
First aid.
So wọ́n ṣàwà bẹ́ẹ̀dì fún bọ̀, wọ́n ló máa jẹun, wọ́n máa ṣe gbá, yóò ṣàwò nǹkan kan. So àṣà sọ pé ok, a máa wá owó ní community tá a máa fún wọn. So àwa transfer owó fún wọn ní community pé kán tẹ̀ kọ́ máa fún un ní ìtọ́jú náà, kán gba abẹ́rẹ́ fún, kán lóògùn fún un, kó jẹun, kán raṣọ fún un, kán ra bàtà fún un. So nǹkan tá a ṣe ní àná nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé àwọn ò fi wà báwọn fi tó ìjọba ní etí. So a dẹ̀ kọ́ wọn throughout àná yẹn. Àárọ̀ yìí náà mo tún ti.